Èmi tí mo sọ bí ti pẹ́ ní pé bàbá tèmi àfáà ni, àfáà bàbá tèmi, èmi yé sàfáà, àmì mi náà kéwú tọ́. Gbogbo ìṣòro tá gbogbo akọjú lónìí náà tá kojú nílẹ̀ Yorùbá, Ìsìláàmù ló kó gbogbo ẹ̀ wá àti Kìrìsìtẹ́nì. Àmọ́ ti Kìrìsìtẹ́nì tí a bá mi tó bí ti Ìsìláàmù, tó ní Ìsìláàmù lè bí bẹ́ẹ̀ náà bẹ́ mi sí ẹ̀hẹ́. So ń dùn mí gan torí pé àbá mi ò tí ì kú ná. Gbogbo ètò tẹ́ ń ṣe yìí, mi ò tí ì pàdé ẹrí láyé mi tí ì ti mo mọ̀ pé Ìsìláàmù yìí á ó ní ó kù díẹ̀ káàtó, torí pé láti bí 2004 lèmi ti gbé Ìsìláàmù lẹ́sẹ̀gbẹ́ kan, àti 2004, 5, 6 mo ti gbé Kùránì, mo ti gbé sẹ́gbẹ́ kan pé kí ní ọgbọ́ jẹ́ lọ kó bùn yẹn kò ní ìtumọ̀ mọ́. So gbogbo mùsùlùmí tí máa ń gbọ́ mi, ìwọ tó ti fa fájà máa náà hù jamuhan, tó ti fa gbogbo ẹ, tó ti fa wọ̀nyá ń kọ́ líbù yìí lálẹ́ mọ́ sòrò, tó ti fa gbogbo ẹ, tó ọ̀rọ̀ gbùtù ayé sọ̀rọ̀ sáà ti jí láàárọ̀ kùtùkùtù dájí, má kírun o, má sàlùwàlá o, tó bá kọ́ra kọ́ ọ̀tọ̀ tán, ọlọ́mọ tábà gan sáà tó bá ti má ti sọ̀rọ̀ sẹ́nì kankan, fi orí kẹlẹ̀ fọ́ Elédùmarè ọba tó láyé, wúre sí orí rẹ̀, gbá orí rẹ̀ mẹ́kọ̀ wúre, má dára láwọn kan fà kankan àkòyìn táwọn náà fà tán, kò sí àwọn tó tà àmú tán. Ìtẹ́ ń ṣe lónìí, tó bá yẹ pé àwọn lè jáde nígbà náà ká ṣe é ni, a ti jáde pẹ́. Àmọ́ ìlú tá a ti wá àkùrọ̀ jáde, tó tá a bá jáde, ó lè di nǹkan mi. So gbogbo tí ń jẹ́ mùsùlùmí, ẹ mọ́ ẹ ṣe ni wọ́n bí wa sínú rẹ̀ ni. Wọ́n bá bíyàn sínú nǹkan, èyàn máa bíyàn sínú àgọ̀, a máa bíyàn sínú òpònú, a máa bíyàn sínú àìnílàákàrè. Ìyẹn nìyẹn máa tún ronú ara rẹ̀ fúnra rẹ̀ yàtọ̀ sí pé ká bíyàn sínú nǹkan. Gbogbo akọ́tà náà bí wa sínú Ìsìlámù, ẹ máa já wa ní òròrí wa pé ṣé kíní lè rí báyìí, ṣé kíní lè rí báyìí? Ẹ já máa ronú wa fúnra wa. Àìlè ronú náà ní ń ba ayé wa gbogbo wa jẹ́ tí ń ṣe gbogbo tó bá ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí wa tó lónìí ni wọn ò mọra wọn, wọn ò mọ irú yẹn tó ti ẹ̀jẹ̀ gan, irú ẹ̀dá tó lọ́n da wọn ò mọ, wọn kàn gbáyé lọ gbọ́n náà ni. So gbogbo tí ń jẹ́ Ìsìláàmù, tó ń jẹ́ mùsùlùmí, tó ń gbọ́ mi lónìí, tó bá ti fa gbogbo nǹkan nú ayé, tó ọ̀rọ̀ gbùtù rẹ̀, tó ti sàlọ̀wọ́lá tàbí tẹ́mẹ̀rẹ́ fẹ́ bọ́, tó ti fẹ́ bọ́, tó ti sàìsùn, tó ti fẹ́ kú, sáà ti díndàjí wà, gbogbo tó bá tọrọ, mo fi títóbi Ọlọ́run búra fún ọ, Elédùmarè tó láyé, kí n sọ mọ̀ pé wallahi sọmọ billahi lazi la ilaha illa huwa rahmanur rahim, kọ́ ló mọ̀ pé mo serious pẹ̀lú rẹ ni. Gbá orí rẹ lẹ́dàá rẹ mú kọ́ bèrè kankan láàárọ̀ ọ̀la tí ò bá rí bẹ́ẹ̀ kọ́ pé ọmọ àlè ní mẹ́ bírí. Gba orí rẹ mú kọ́ wúre fún rẹ pé orí rẹ gbé ọ sọrí, kẹlẹ́dàá rẹ gbé ọ̀rọ̀ rẹ dọ́dọ̀ Elédùmarè. Òòṣà gẹ́gẹ́ lórí tiẹ̀ gẹ́gẹ́ lọ́tọ̀, òòṣà ńlọ́kọ̀kọ̀ bọ̀ kankan tó máa bọ̀ mí. Àmọ́ àwa mùsùlùmí, tíra ti fọ́ orí wa, lárúbáwá ti báyé wa jẹ́, gbogbo ẹ ti fọ́pọ̀ mọ́ àrójútu ẹ̀ mọ́. Nǹkan tó fà á tó yẹ pé gbogbo lóde báyìí nísìn, ẹ wo ìgbà kan tó yẹ pé wọ́n ní ìbálẹ̀, ìbálẹ̀, ìbálẹ̀. Ṣé mùsùlùmí tí ń gbàtà sí ìbálẹ̀ ni? Ìmùsùlùmí dé náà ni ìbálẹ̀ ò sí mọ́. Gbogbo ọmọ ti dáradára sínú ìgboro, wọn ti gbogbo wọn ti dẹ́n tí ń dókódóbò káàkiri dáradára, ẹ kálukú ti yà kú yà, ẹ kálukú ti mú gbọ́mù sìgá káàkiri. Ìgbà tí gbogbo ẹyẹ ìṣẹ̀ǹbáyé sì wà gẹ́gẹ́ ní àwọn nǹkan ẹ̀tọ́ wà tó gbọ́jà kalẹ̀ tá a ṣe gbọ́ àbá wọ́n sì wọn ò sì bí a sí wọn ò bẹ́ ń gbà náà. Àmọ́ náà gbọ́jà kalẹ̀ lọ́dún ojú ọ̀nà oko báyìí, wọ́n sì nìkan lé lórí pé iye tí mo fẹ́ ta ni ẹ sì bówó yín bẹ́ẹ̀. Islam, ìgbà tí Islam dé sórí bẹ̀ mọ́ ni. Ẹ má já máa ronú bí ẹni tó rí o pé ẹgbẹ́ Kùránì àtẹ́gbẹ́ kan, ẹgbẹ́ tí àtẹ́gbẹ́ kan. Àwẹ́ èmi ò tí ì kírun mọ́ láti bí abi more than how many years ago. Kẹ́kẹ́ ò ṣe mí, mo kọ́lé, mo ra mọ́tò, mo ṣe gbogbo, ọkàn mi balẹ̀. Kí lẹ́ mọ́ dára yín láàmú sí? Ẹ má máa hágì lórí ẹ̀sìn, lórí àsálàsà kan. Á bí sílẹ̀ Yorùbá ń sọ èdè tá ń sọ, ó ní àlùbáríkà ju gbogbo èdè tí ń bẹnu ayé lọ. Èdè tó bá ti sọ lẹ́nu báyìí, ó ló dáa jù. Yìí sẹ agbẹ́lẹ́ lọ́ba à ń kọ́ alẹ́ lọ́ba ń àwọn alẹ́ kí mo dẹ̀ pé ah, yìí sẹ máa kó èdè dáadáa, yìí sẹ máa kọ́ lọ́ba yìí sẹ máa bí mi nú lọ́tọ̀ gan pé ah, yìí sẹ máa kọ́ lọ́ba tí ń fi èdè mi kalẹ̀. So ẹ̀yin Islam, ẹ dákun, gbogbo àwọn tí ń jẹ́ mùsùlùmí, ẹ já ronú, ẹ já ronú lákàrẹ̀ wa. Ẹ má ẹ dákun, mo fọlọ́ǹbẹ, ẹ dákun, ẹ já ronú lákàrẹ̀ wa pé ah, ìwọ gẹ́ tí ẹ kọ́kọ́ gbé Kùránì sẹ́gbẹ́, kọ́ gbé gbẹ sẹ́gbẹ́ kan. Kò sí pé èṣù kan ń bẹ́ mi kan tó fẹ́ ó fẹ́ àṣùwà. Èṣù ń bẹ, èṣù ẹ̀ sì ṣe tààní sọ ń gbọ́. Gbogbo nǹkan ti dàrú mọ́ alọ́ nánu àti gbogbo àti da gbogbo ẹrú. Èṣù ní ṣètàn kíníkan kíníkan gbẹ làánà kọ́ lé kéwú. Irọ́ náà sì ní dín ní jẹ́bẹ̀. Èmi ti ronú ronú lórí mo ní ọlọ́ ọmọ náà ni mí. Ìgbà tó yá lọ́nà fún mi pé mi sọ ọmọ ẹ sọ́ọ́dí ẹ súnmọ́ ẹ tẹ bá súnmọ́ ẹ̀dá yín, ẹ̀dá yín máa gbé gbogbo ọ̀nà tẹ́ máa gbà tí gbogbo sì mọ̀ rọrùn fún yín. Orí yẹn gẹ́gẹ́, orí yín gẹ́gẹ́ lò sàkọ́kọ́ kó tó kàn sàmì. Gbogbo ohun tá a kàn gbé rora, gbogbo àwọn ẹ ẹ ah, mo fẹ́ lọ Mẹ́kà, èmi náà ti lọ́wọ́ gbà kí mo fẹ́ lọ Mẹ́kà, Ọlọ́run mọ̀ lọ ní bá wéṣì owó ni. So wọn nonsense là ń ṣe, nonsense. Ẹ wo kí mo sọ yìí, mo dúró náà bí bàbá mi ms bàbá, mo sọ yìí, mo dúró náà. Ẹ gbogbo mùsùlùmí, ẹ lọ ronú o, ẹ lọ ronú kó á bí sínú ìyá, á bí sínú ànílàkàrẹ̀ ni. Ẹ̀yin náà ronú fúnra yín. Èèyàn máa bínú sí Bàbá Ọ̀tẹ́dọ́lá bímọ náà. Bẹ́ẹ̀ ni ẹnìkan mẹ́rin bẹ́ẹ̀ bí kí tó yẹ pé afọ́jú ni, arọ ni, ó sì bímọ tiẹ̀ náà. Ìwọ bí tá bí síun tó náà bá ronú dáadáa, yóò mọ ọ̀nà tí ó gbégbá tí ó fi tí gbogbo fi rọrùn fún mi tó wà yẹn. Ẹ ronú, ẹgbẹ́ ìtura ẹgbẹ́ kan, ẹ wá kàn gbé ìwé kan tí tẹ́ ẹ̀ mọ̀ tún mọ̀ ẹ̀ tó pé ìgbà tó ń kó aga tán tó pé tó báyìí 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 ni o. Ẹ́ dẹ̀bẹ̀ rádaràda gbogbo wa ń ṣe, ẹja ló yípadà, ẹja mọ́tà ń ṣe jòkó gbé lọ́wọ́ Ọlọ́run, gbé bọ́ọ̀rọ̀ díjà kù, mọ́fà kankan, mọ́fà anything kan gba orí rẹ mọ́, kó wa bèrè orí ìmẹ́lẹ́dà mi tọ́ mi sọ́nà, jẹ́ mọ́ jẹ́ mọ̀nà ọkàn mọ́ fún ọ ní dààmú mọ́ gbogbo tó ti ẹlòmí ò mara nínú mùsùlùmí fa pé mùsùlùmí ni mí, kò wá mọ́rú ẹ̀dá tó lọ ń da, kò mọ́rú ẹ̀dá tó yẹ kó bá ṣe, kò mọ́rú ẹ̀dá tó yẹ kó bá ṣe. Islam ò kọ́ gbogbo kẹ́ni. Ìyàwó wo ló yẹ kó fẹ́? Ìyàwó wo ló yẹ kó yọ fẹ́? Alẹ́ àbísàtò lè àbízínà, alẹ́ àbízúnà lè àbísàtì, wàtọ́ yìí bá tó lè tọ́ yìí bí náà, wàtọ́ yìí bú náà lè tọ́ yìí bá ti ṣé gbogbo tó ní Islam kọ́ náà kọ́ nù. Ìwọ gan fúnra rẹ, ọmọdé ìyàwó tó yẹ kó fẹ́, ọmọdé ọmọ tó yẹ kó bí sẹ́rí ìmọ̀pọ̀ kìí ṣe ní Islam ni mọ́ wà. Ẹ mẹ́jà tara wa jẹ. Bèèrè lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run jẹ́ mọ̀nà, fi mọ̀nà jẹ́ ní ẹ̀kọ́ ayé, ọ sì mọ̀ páyì ló mọ lójútu. Kò sí ní tàlẹ́ wọ́n ayé tà ní filẹ̀ lọ. Bọ́ ọkọ́lé 20, bọ́ ọkọ́lé 30, ọ filẹ̀ lọ. Bọ́ ọ̀rá mọ́tò gbogbo, ọ filẹ̀ lọ náà ni. Àmọ́ mọ̀nà tó gbogbo tí ó fi máa gbégbé ayé rọrùn, kìí ṣe pé kọ́ wájú kó kọ́fẹ́ kọ́ fà yálà tí kò kọ́fẹ́ kú, kọ́ fà yájà bárò, kó máa jẹ́ ojú nù sínú igbó kó máa aṣọ ṣe rí. Ẹmẹ̀tẹ̀ bàbá, ẹkú ètò tẹ́ ń ṣe lónìí, èmi ti mọ̀ láti kódà ìyìn lẹ bọ́ta ni, torí pé kìí ṣe gbòyìn lọ́lọ́run dání sọ̀rọ̀ sọ̀rọ̀. Èmi mo ṣe wáyé, Ọlọ́run dá mi sọ̀rọ̀ sọ̀rọ̀. Àkàn wà tó lọ́n gbé fún tó sọ̀rọ̀ sọ̀rọ̀ nìyẹn. Àkàn wà tó lè àdírẹ́sì yẹn 1 million, wọ́n sọ̀rọ̀ fún wọn. Àkàn wà tí wọn ò lè sọ. So gbogbo oríṣiríṣi ìmọ̀ pọ̀ tó yẹ kí kálukú mọ̀, àmọ́ Kùránì yìí náà ni, kìtáàbù yìí náà ni, súnà yìí náà ni. Súnà àwọn wo níbo nígbà tó ọba àti ìpẹ́jọ́ ọlọ́njọ́ dá papọ̀ tí ó yẹ tí wọ́n gbé ibi tọ́lọ́ ń dọ̀ sí tán ti ní nǹkan tán sí tẹ́lẹ̀, àwọn aná mú nǹkan wá fún wa gbà, èèyàn sì bí ọ sínú ẹ̀, wọ́n náà wá ronú pé ah, mú kí ni wọ́n náà máa ronú mọ́ yẹ sẹ́kẹ̀rọ ilé ahùlẹ̀ àlẹ́ bá mi pé ah, àwọn tó ní àwọn ńlá káde yẹn, àwọn gan mùsùlùmí lárí pé mo rí pé àlá káde pàápàá láìlè jòkó ronú wà mọ́ yẹ sẹ́kẹ̀rọ ilé ahùlẹ̀ àlẹ́ bá àwọn láìlè ronú àyè jòkó fúnra wa má tẹ̀lé tíra jòkó ní kọ́kọ́ ronú ààrẹ ní pé ah, ṣé n tani mọ́ sí sósì da ìwọ Kìrìsìtẹ́nì ni ọ, ọ̀rẹ́ mi ni ọ. Mo wá ní pé àwọn ní àwọn fèsì kẹ́kẹ́ kí n wá bọ́ kájọ sí. Mo wá ní ah, ẹ̀rọ èmi ò lè bá Kìrìsìtẹ́nì sí torí kíni tẹ́sí ṣèdè kan náà ọ rí pé ẹ̀sìn òfin ti bàjẹ́, ó ti bà ní yín jẹ́. Ẹ má máa tara yín jẹ mọ́. Àwa ti pé Ìsìlámù ti lè kalẹ̀ ti pé a sì kéwú, bàbá wa àfáà ni. Ó ń dùn mí káwá mi ti kú, tó bá kókò wá ti kú ní bá pílẹ̀ kí ni fún ìwọ náà mọ̀ gbọ́ báyìí, torí nǹkan máa ń wo pé bàbá ọmọ òwúrọ̀ táwọn sí bàbá rẹ̀. Bàbá mi ò lè mọ́ kí Kùránì láàárọ̀ lálẹ́, kò sí ọjọ́ nínú ayé tí bàbá mi ò kí Kùránì láàárọ̀ lálẹ́ rí. Wàláhì làásìmù, mo fi tó bẹ́ẹ̀ lọ́nbọ̀ra ọlọ́ ilé dùnmọ̀ ní fi ń búra o. Èyí kan pé wàláhì làásìmù fún yín kó máa yé pé mùsùlùmí lè mí ni o. Àbá mi ò fi ogún kan lẹ̀ báyìí torí pé kò mọ́ra rẹ̀ kó tó kú ònú ayé, kò mọ́ra rẹ̀. So sẹ́ẹ̀rí tí mùsùlùmí ò bá ṣe lè ronú, tí ò bá lè jòkó ronú láìsí pé kìtàbù wa sunna, ẹ alẹ́ kìtàbù lè mí, èmi sunna níbi ní salamu aleykum wa aleykum salam. Ẹ bàbá tẹ bàbá ní ẹ ṣé àṣẹ ìbílísì ni tẹ́lẹ̀ ẹ ó sì salamu aleykum, ẹni tó wọ́n fẹ́ dẹ́ni tí èsì mùsùlùmí lọ́ni wa salamu láhi ala man ittaba'al huda, àláfíà Ọlọ́run kó máa bẹni tí wà lójú ọ̀nà Ọlọ́run. Ṣégbà tí ọmọ ìyá, tí ẹni tó jẹ́ ọmọ ìyá mi tó bá wà nínú ẹ̀sìn, bóyá wà níbi ẹ bàbá, bóyá ọlọ́sùn ni wọn náà àfa salamu aleykum, wa ni wa salamu ala man ittaba'al huda, ṣé tó mọ́kọ̀lọ́ dání fún mi nù lára ọmọ ìyá mi? Ṣé rí ẹ̀yin mùsùlùmí, ẹ wá mùsùlùmí, ẹja ronú, ẹja ronú, ẹ má ronú patira àti Kùránì nìkan, ẹ ronú lọ́tọ̀ ní jòkó fúnra rẹ kọ́ ronú lọ́tọ̀. Tó bá ìṣòro lọ́tọ̀ gbìyànjú number one kọ́kọ́ tó tí ẹ máa ṣe láyé tí ẹ fẹ́ ráyé gbé ni kọ́kọ́ mọ́ra rẹ ní first. Tó o bá ti mọ́ra rẹ, wà lẹ́ọ̀ lè ráyé gbé. Tí o bá ti mọ́ra yẹn nú ayé ìlú ráyé gbé láyé. Àmọ́ tí wọ́n bá ti jẹ́ tó ẹ̀dá tó mọ́ra ẹ̀, yóò gbé ayé rọrùn, yóò sì gbáyé fọkànbalẹ̀. Tó mo sọ mo dúró bí ms bàbá ọlọ́ọ̀fẹ́ àlùbáríkà sí gbogbo ọlọ́ọ̀fẹ́ ayé kẹsà àlùbáríkà àránṣẹ́, torí àlùbáríkà ń ẹ́ ṣe de Yorùbá ni àránṣẹ́ ni. Sọ ọlọ́ọ̀fẹ́ àránṣẹ́ tó dáa fún gbogbo wa pátápátá nú ayé. Ẹ ṣé gan.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, Mr. Abayomi. At least àwọn mùsùlùmí wà nísàlẹ̀ náà, àwọn náà dẹ̀ ń gbọ́ wípé mùsùlùmí ẹgbẹ́ wọn, àwọn làwọn náà ń sọ̀rọ̀ yìí. So gbogbo nǹkan yìí tá à ń sọ, àwa ò parọ́ ń bí o. Black Ebony, ẹ sábà wà sọ̀rọ̀ ìṣẹ́jú kan ká lè gbé.
Ẹ ṣe. Ọ̀rọ̀ tèmi ò tiẹ̀ pọ̀, mo kàn fẹ́ fi kún gbogbo nǹkan tẹ́ ti ń sọ náà ni pé iṣẹ́ ráwọn mùsùlùmí yìí, àwọn tó jẹ́ ti Yorùbá wa, àdúrà ni ọ̀rọ̀ wọn fẹ́, ni ọ̀rọ̀ wọn nídìí.
Nítorí pé mo wo program kan, bọ̀bọ̀ kan náà ẹ̀, Pakistan ni, Muslim ni, ex-Muslim ni. Ó máa ń interview àwọn Christian, wọ́n máa ń ṣe, UK ló wà, ó máa ń ṣe on the street. Nígbà tó bá ń ṣe báyìí, ẹ̀rù wọn máa bà yín fún pé kó máa attack ẹ̀. Ó wá interview lady kan, ibi tí ọ̀rọ̀ àwọn Yorùbá wa tó máa ń wá sórí program yìí, ibi tẹ́ tí máa mọ̀ wípé ọ̀rọ̀ wọn nídìí àdúrà kí wọ́n lè yọ kúrò nínú kíní ẹ̀. Lady yẹn, nígbà tó ń bá tó ka Quran débi tí Allah ti bá ọmọ ọdún 9 sùn, ó ní òun ò ka ibẹ̀ yẹn rí. Wọ́n wá ń béèrè àwọn kankan lọ́wọ́ ẹ̀. Ó ní à, ó lóun ò fẹ́ go too much into the Quran. Ó ní because bí wọ́n ṣe kọ́ àwọn, bí wọ́n ṣe kọ́ wọn nílé kéwú, wọ́n ti kọ́ àwọn in the way that wọ́n ti suppress reasoning power wọn, wọ́n ti suppress reasoning power wọn láti lè ronú jáde kúrò nínú Quran yẹn. Wọ́n fẹ́ kọ́kàn máa anything tó bá ti wà nínú Quran yẹn nìkan ni wọ́n fẹ́ kí wọ́n believe. Wọn ò fẹ́ kí wọ́n ronú outside Quran. Òun lẹ ṣe rí pé àwọn èèyàn wa tí wọ́n ń wá síbí báyìí, in fact, program bọ̀bọ̀ yẹn náà, tẹ́ bá ń wò ó, á máa bi àwọn ẹlòmíì ní question, á dàbí pé kẹ́ ẹ fọ́ wọn létí látòrí kinní. Á máa béèrè just bó ṣe máa àwọn Asians làwọn eléyìí o. In fact, báwọn tiwa ṣe ń behave níbí báyìí làwọn yẹn náà ṣe máa ń behave. Bọ̀bọ̀ yẹn á máa bi wọ́n ní question, wọ́n á dẹ̀ máa da orí question yẹn, ìdáhùn wọn, wọ́n á dẹ̀ máa yí lọ síbòmí, tẹ́ pé ìyẹn lè repeat question yẹn up to 10 times, tí wọ́n á dẹ̀ máa yí, wọ́n á máa yí, wọ́n á máa yí, kẹ́ lè mọ̀ pé the same way ni wọ́n ṣe kọ́ gbogbo wọn all over the world. So àwọn Yorùbá tiwa tí wọ́n sì wà nínú ẹ̀sìn yìí, I'm sure pé àwọn ẹlòmíì náà ń gbọ́, wọn ò mọ bọ́n ṣe máa kúrò ní, àwọn ẹlòmíì tí ń kúrò. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá tiẹ̀ ṣì wà ń bẹ̀, tẹ́rù sì ń báyìí, ẹ kọ́kọ́ máa yọ orúkọ mùsùlùmí tán fún yín ná, kẹ́ tiẹ̀ kọ́kọ́ máa jẹ́ orúkọ Yorùbá yín díẹ̀díẹ̀ tọ́lọ́run máa fi yọ yín kúrò ń bẹ̀. Ìyẹn náà ni mo kàn ní kí n fi kún nǹkan tẹ́ ń ṣe. Ẹ ṣé, Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́. Ó dàbọ̀.
Alright, ẹ ṣé gan ma. Thank you very much, ma. So Olasco, ẹ lè gbóhùn sókè. Olasco. Bàbá, ẹ káàbọ̀. Olasco, ṣe wà ń bẹ̀? Ok, ó dà ń pọ̀ Lasco yẹn ò sí ń bẹ̀. Afa agbá afa kan sókè ń sìn, mo rò pé ó dẹ̀ ní ká gbóhùn sókè.
Hello?
Yeah.
Hello?
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ̀rọ̀.
Olasco, àti ń gbọ́ yín yà.
Ah, okay. Yeah. Ẹ ṣe, ẹ kúṣẹ́ o. Ẹ kúṣẹ́ gan ni. So, mo ti wà ní ètò yìí látàárọ̀ tí mo ti ń gbọ́ gbogbo àwọn nǹkan tẹ̀ ń ṣe. So, ẹ ṣe gan ni. Ẹ kú gbìyànjú. Ọlọ́run á ṣàánú fún gbogbo wa. Ṣé rí ẹ ah mo kí pé ẹ kú sùúrù, because the reality of the matter is that àwọn èèyàn kan ti wà tó yẹ pé most especially in Islam, èèyàn tọpọlọ, because èèyàn tó ń ṣe Islam, ọpọlọ rẹ̀ kéré, ó kéré ju ọpọlọ ikú lọ. So ti eyín sìn, ọpọlọ ẹ̀ ó kéré ju ọpọlọ èèrà, ant, ó kéré jù lọ. And that is why tẹ́ bá wo gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú Islam. Hello, ṣé ń gbọ́ mi? Hello?
À ń gbọ́ yín, Olasco, ẹ máa sọ̀rọ̀ là ń gbọ́ yín.
Aha, tẹ́ bá wo gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú Islam, ẹ máa rí ẹlòmíì á lọ pààyàn, á lóun pààyàn nítorí Allah mọ́ nǹkan kò bá yẹn, because inú ìwé yẹn, inú ìwé Quran tí wọ́n ń sọ yẹn, Muhammed ti sọ fún wọn bẹ̀, ó ti sọ fún wọn bẹ̀ pé ẹ̀jẹ̀ èèyàn tí wọ́n pa yẹn kò sí ní ọwọ́ ẹ, in fact, èrè ni fún ẹ lọ́dọ̀ Allah. So now, so ìwé yẹn ni wọ́n fi ń ronú. So tẹ́ ẹ bá ti rí èèyàn tó péré ẹ̀ ní mùsùlùmí gidi, in fact, ẹ bá ẹbí tí màá mọ̀ pé ọpọlọ ẹ̀ kéré jù ọpọlọ eku lọ. Okay, and the question tí àwa èèyàn, àwa ẹlẹ́sìn, àwọn ẹlẹ́sìn Muslim àti Christian ní Áfíríkà, kìí ṣe ilẹ̀ Nàìjíríà nìkan tàbí ilẹ̀ Yorùbá nìkan mo fẹ́ darí ọ̀rọ̀ yìí sí, ní tí mo fẹ́ kán rò ni pé ẹsẹ̀ bá wo Second World War, Second World War was within the Western world. Ó wà láàrin Western world pẹ̀lú Germany àti Japan lẹ́gbẹ̀ẹ́ kan. So ti eyín sìn, ńgbà tí wọ́n mú, ńgbà tí Japan, ńgbà tí wọ́n borí Germany, Japan wọn ò lè borí ẹ̀ torí yẹn sì ń lọ bọ́ǹbù ó lọ yin àdó olóró fún Amẹ́ríkà. So ti eyín sìn, until tí Amẹ́ríkà wá tó lọ gbé àdó olóró tó le ju títẹ́lẹ̀ lọ láti lọ fi ṣẹ́gun Japan. Ìtí mo fẹ́ fàyọ ni pé ẹ jẹ́ ká rò báyìí, ká ní Japan ló win ní ogun, Japan àti Germany ní win ní Second World War now, kí tàbí ká rò báyìí pé Japan ló wá kó wa lẹ́rú, bí àwọn báwọn Europe ṣe wá kó wa lẹ́rú tí wọ́n mú Christianity wá. Tó bá jẹ́ pé Chinese ló wá sí Africa tí wọ́n wá kó wa lẹ́rú, kí la máa ṣé a máa mọ story kankan pa Muhammed àbí Jésù ni? We won't know, because in China, for example, ẹ̀sìn traditional religion márùn-ún ó ní wọ́n recognize Christianity àti Islam. And the modern reason bá àwọn kan sọ̀rọ̀, most of the time ẹ bá bá àwọn kan sọ̀rọ̀, wọ́n á máa sọ̀rọ̀ ya àwọn àwáwù, bàbá àwọn àwáwù kan òní Muslim àkọ́kọ́, òní kèfèrí àkọ́kọ́, mọ̀ nǹkan kan báyẹn. Ọmọ táwọn méjèèjì gbé, ọmọ táwọn méjèèjì kọ́kọ́ bí tó ń jẹ́ Canaan Abel, ìkan àgbẹ̀, ìkan darandaran. Wọn méjèèjì ṣe kí náà porúkọ ẹ̀? Àwọn méjèèjì ṣe ẹbọ. Ẹbọ ni wọ́n ṣe, wọ́n rú ẹbọ. Ẹbọ kan lọ sọ́dọ̀ Ọlọ́run, ẹbọ kan lọ sọ́dọ̀ Ọlọ́run, kò lọ sọ́dọ̀ Ọlọ́run. Ìkan ẹ̀gbọ́n pa àbúrò ẹ̀. Ẹbọ ni wọ́n rú tí ó dìjà láàrin wọn, tí ẹbọ kan lọ sọ́dọ̀ Ọlọ́run, ẹbọ kò lọ sọ́dọ̀ Ọlọ́run. Ẹbọ tí ò lọ sọ́dọ̀ Ọlọ́run, ó pa brother rẹ̀. Alright, now àǹtí àwọn Muslim tí wọ́n wá látàárọ̀, tí wọ́n sọ pé bàbá wọn, ìyá wọn, bàbá wọn Àwáwù, ìyá wọn Àwáwù àti bàbá wọn Ádámù, Ádámù lọ́lọ́run kọ́kọ́ dá. Irọ́ ni o. Nínú Ifá, Ifá ò bá wọn believe pé Ádámù and Éfà lọ́lọ́run kọ́kọ́ dá. Kéde ẹ̀sẹ̀ Ifá nìkan ni tradition tàbí ẹ̀sìn láyé tí ó believe bẹ́ẹ̀. O lè lọ sí India. The population of India is almost 1.7 billion people. Hindus ní about 97% wọn. Wọn bí gbogbo story Adam and Eva táyìn sọ káàkiri yẹn, o lè lọ sọ ní India, wọn á ní wèrè ni ẹ. Gbogbo India, gbogbo Adam and Eva story tó o lè lọ sí gbogbo Japan, Korea, all these Mongolian people, kó lọ bá wọn sọ̀tọ̀ pé Adam and Eva ó ní ọkùnrin, ó ní àwọn èèyàn tọ́lọ́ kọ́kọ́ dá sáyé, wọn á ní sẹ́ wèrè ní ẹni bí kò sínú tán wọn. And ẹni àfa tó bá dẹ̀ fẹ́ jíyàn tí mò ń sọ yìí, kó type ẹ̀ sórí fóònù ẹ̀ sìn bóyá àwọn Mongolia, Chinese, Japanese, Indians and those and the story táwọn believe nìyẹn. That's why tá a fi ń kọrin ẹ̀ káàkiri títì. Kẹ́nìkan tí Nàìjíríà ti wẹ́sì owó, tó ti lọ sí yunifásitì, tó ti lọ sí polytechnic, tó ti lọ sí gbogbo ẹ̀, kó mú wa máa sọ̀rọ̀ dìdìrín lórí program yìí mọ́, because ọ̀rọ̀ dìdìrín ni kó wá máa sọ story tí ò fẹsẹ̀ múlẹ̀ rárá. Ìyẹn ni pé Nàìjíríà gan waste owó ẹ̀. Alright, o lè wá máa establish pé Muslim àkọ́kọ́ òní Adam and Adam. O lè wá máa establish pé Muslim àkọ́kọ́ òní Adam and Eva, tó jẹ́ pé àwọn méjèèjì gẹ́gẹ́ ọmọ wọn ẹbọ náà rú, wọn para wọn torí pé ẹbọ kan gbà, ẹbọ kò gbà. Muhammed gẹ́gẹ́ wèrè di wèrè gẹ́gẹ́ fúnra rẹ̀, di wèrè ọmọ àdánwò, òun gẹ́gẹ́ sọ fúnra rẹ̀ pé òun ni Muslim àkọ́kọ́, torí kò sí nǹkan kan tó pilẹ̀ ń jẹ́ Allah. Muhammed náà ní ń jẹ́ Allah àti Muhammed, òun náà ló play game méjèèjì yẹn, because ibo ni òjíṣẹ́ kan ti máa bẹ̀rẹ̀, tó ti máa bẹ̀rẹ̀ sẹ́? Kí ni Muhammed tó fi 40 years, the first 40 years ìgbésí ayé ẹ̀ ṣe? Ẹ béèrè kí anybody tó bá lọ́pọlọ lórí ayé kó béèrè náà. Anybody tó bá ní ọpọlọ lórí ayé, tọpọlọ ẹ̀ bá sì ṣiṣẹ́, tọpọlọ rẹ̀ ò kéré bí ọpọlọ eku, kó béèrè, kó wá ṣàlàyé fún wa kí ni Muhammed fi ìgbésí ayé ẹ̀ ṣe the first 40 years of his life. Nígbà tí Jésù àti agbọ́ ti Jésù bẹ̀rẹ̀, àti ọmọ kékeré ni Jésù ti múṣẹ́ rẹ̀, ló ti múṣẹ́ tiẹ̀ pọ̀. Àti ọmọ kékeré ni Mósè náà ti múṣẹ́ tiẹ̀ pọ̀. Kí ni wẹ́rẹ́ tí Muhammed ń ṣe? Nígbà tí wọ́n mú obìnrin ẹnìkan wálẹ̀ kan, ó ń sọ fún yín pé Muhammed lójú àánú, nípasẹ̀ rẹ̀ tí Muhammed ṣe ní ojú àánú. Kí ló ń jójú àánú? Ẹni àwọn èèyàn tí ẹni tẹ́mi lè sọ pé lójú àánú ojú Jésù, for example, Jésù, nígbà tí wọ́n mú obìnrin tó ṣàgbèrè, wọ́n mú obìnrin kan wá sọ́dọ̀ Jésù. Wọ́n ní obìnrin yẹn ṣàgbèrè. Wọ́n ní òfin wọ́n gbà yẹn pé kan sọ lókùúta pa. Gbogbo wọn dẹ̀ mú òkúta, wọ́n fẹ́ sọ pa, wọ́n fẹ́ sọ lù. Jésù dẹ̀ wá béèrè lọ́wọ́ wọn pé, ó ní wọ́n tó bá ṣerú ẹ̀ṣẹ̀ báyẹn rí, mú òkúta lẹ̀ kó dẹ̀ kó sọ lu obìnrin. Kò sẹ́ni tó lè ṣe, torí gbogbo wọn náà lẹ́lẹ́sẹ̀. But now, ẹ wo gbogbo àwọn àdíìsì àtàbà àwọn ìwé tá a kà ń nípa Muhammed. Ọ̀nà wo ni wèrè gbà lójú àánú? Ọ̀nà wo ni wèrè gbà lójú àánú? Ẹgbẹ́ ọ̀gbẹ́ni kan wálẹ̀ kan, ó pèrè ní Sálàfí. Sóbi sí ọ̀gbẹ́ni yẹn mọ nǹkan tẹ́ ń pè ní Sálàfí? Because ọ̀pọ̀lọpọ̀ Muslim wà Nàìjíríà, wọ́n kàn jórúkọ wọn, ò mọ nǹkan tó ń jẹ́. The Salafi is from the Wahhabis from Saudi Arabia. What is this Wahhabis?
Wahhabis are the foulest part of Islam from Saudi Arabia. Okay, now the Salafis, ntí Salafi means ni pé àwọn fẹ́ gbé ìgbésí ayé wọn bí Muhammed ṣe gbé ìgbésí ayé ẹ̀ gangan. And anybody tó fẹ́ béèrè pẹ̀lú ìtàn àti gbogbo àwọn kẹta àti rí nínú pa àkọọ́lẹ̀ Muhammed, tí a bá sọ pé wọ́n fẹ́ reform Islam padà sí bí Muhammed ṣe gbé ìgbésí ayé ẹ̀ gangan, ah, ayé yà á dorí kodò, torí ìgbésí ayé ọ̀gbẹ́ni yóò ṣe copy. So gbogbo àwọn èèyàn tó ń ṣe Islam tí wọ́n sì ń fi tí wọ́n ń la gidi kan láti wá máa protect ẹ̀ mọ́ nǹkan kan báyẹn, orí yín ti burú. Èmi mo sọ bẹ́ẹ̀. Thank you very much. Ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan, sir. In fact,
Yes. Hello?
That was a very good submission. Ẹ̀yin èèyàn wa, according to the Chinese, òun ni mo gbé sókè yẹn. Adam was not the first man according to the Chinese mythology.
That's right.
And according to our Yorùbá, Adam, a ò mọ nǹkan tó ń jẹ́ Adam.
That's a fact.
Àwọn olórí burúkú yìí kan gbé wéèrè wa, wọ́n kàn fẹ́ brainwash wa ni.
That's Oh yes.
Torí Ọlọ́run, ẹ má bàyé, ẹ má.
Because hello, hello.
Mo wà pẹ̀lú yín, sir.
Hello. Aha, because ìdí ìrísí tí mo fi sọ báyẹn ni pé ojoojúmọ́ lèmi ń ṣe research lórí àwọn kìnìún yìí, kí anybody anywhere kọ́mọ̀ wà máa halẹ̀ mọ́ wa nílẹ̀ Yorùbá tàbí kọ́ máa ṣe kìnìún kankan pé Ifá yín nìkan ni ò bá believe sórí orí ibùsẹ̀ gbé káàkiri. Rárá o. About 3.7 billion people within the Mongolians and the Chinese, they don't believe all this bollock news.
The white people don't believe that.
You understand?
We don't believe.
Okay, and then tẹ́ bá dẹ̀ wo, tẹ́ bá wo gbogbo nonsense tó lọ lóde ayé yìí, and then kò tẹ̀sẹ̀ tó ní anybody má gbègbè sí ẹ̀, gbèsè ayé ẹ̀, anybody má ṣẹ̀sì ẹ̀. Only ẹ̀sìn Islam yìí nìkan náà ni, because Islam ló máa débẹ̀ lórí ilẹ̀ rẹ, tó máa fẹ́ gbalẹ̀ rẹ, ló máa sọ pé tí wọ́n ń ṣe ń bẹ̀ tẹ́lẹ̀ lórí ilẹ̀ rẹ ò dá tẹ́lẹ̀. Èmi ò rí ẹ̀sìn náà lóde ayé yìí. Òǹkàlùkù dúró sáyé rẹ̀. Islam àtúwà bẹ́ẹ̀ níbi tí ó bá wà, á tún máa kí fún ẹ. Ẹ̀yin náà wo gbogbo nǹkan tó ń lọ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ ń sìn. Ẹ̀yin ẹ̀ ààrẹ wa Tinubu, ó sọ ọ̀rọ̀ kan ní ìjẹta pé ẹ̀yin nígbà tí torí àwọn ìjọba àgbáyé wọ́n ń discuss ọ̀rọ̀ bí àwọn mùsùlùmí bí wọ́n ṣe ń gbẹ̀mí àwọn èèyàn Nàìjíríà, wọ́n ń discuss ẹ̀ káàkiri, ẹnu ń kun Nàìjíríà gidi. Tinubu wá bọ́ta, Tinubu wá sọ pé òun Christian, ẹ̀yin ẹ̀ ẹnu òun Muslim, ìyàwó tòun Christian. Ó fi hàn pé Tinubu ò mọ nǹkan tó ń sọ. Ẹ̀yin ẹ̀dàgbà nígbà tí mo ń sọ gan, mo sọ́ọ̀rì gan, mi ò fẹ́ fi program yìí sọ ọ̀rọ̀ burúkú sí àwọn èèyàn burúkú yìí. Ọ̀rọ̀ pé máa gbójú tí a ti máa sọ̀rọ̀ burúkú sáwọn tí ò lè dá ronú bí irú Tinubu gangan fúnra ẹni, and that's a fact. Okay, why tí ṣe Tinubu fẹ́ jẹ́ Muslim ju Muhammed gangan lọ fúnra rẹ̀ ni? And kí ni à ń pè ní Muslim àtàwọn òpònú tó wá parọ́ fún wa lórí bíbá yìí pé ẹni tó bá juwọ́ jùsẹ̀? Okay, ìjẹ́ ń pè ní Muslim ni pé you believe in the Quran and the Sunnah. Okay, the Sunnah of Muhammad. You have to believe in the Quran and the Sunnah of Muhammad. And then tẹ́ ń pè ní Mùsùlùmí, it's not submission, it's surrender. Islam is surrender. It's not submission. How can you say somebody that enter one religion voluntarily or fipá mu ẹni kò lè jáde mọ́, ọwọ́ ń pè yẹn ní submissions? That is surrender. That is surrender. Àdìbí tí àwọn pípé ìbádẹ́ ti wọ̀, wọ́n á sọ ilé tí wọ́n bá ti wọ̀, wọ́n á sọ bẹ́ẹ̀ dáhóró. Ẹ wo gbèsè ayé Nàìjíríà now. I can send you something. If you look at Nigeria in 1978, we are changing our, if you change the dollar, you need about $3 or two point something a dollar to get 67 kobo. You understand? Around 50, 60 kobo, 67 kobo. Lẹ́ máa change ẹ ṣe bá ní 67 kobo lọ́wọ́ ní 1978. Ọmọ mi kan tó wà ní school ló tiẹ̀ mú program yẹn jáde, ló wá fi hàn mí níbi tí ẹ ti ń discuss yẹn ní school bí báyìí, bí gbèsè ayé Nàìjíríà ṣe ń jó. And kí ló dẹ̀ fà á? The first point is Islam, because Islam creates population tí ò lè mójútó. Ó dẹ̀ tún di ó tún ó ó ó ó ó ó tẹ̀ ó dẹ̀ tún ó dẹ̀ tún ó dẹ̀ tún destroy education gangan táwọn yẹn fi máa ṣoríire. That's why tẹ́ fi máa rí ní Nàìjíríà tó jẹ́ pé ẹlòmíà lọ jíwó, ó máa lọ jíwó ní NNPC, ó máa lọ jíwó ìjọba, ó máa lóun fi rán ọmọ, òun fẹ́ fi rán ọmọ kó wá kọ́ law ní UK, kọ́ lọ kọ́ law ní Ukraine, China, all this type of thing. Kẹ́lẹ́ bá àmọ́ bá ṣe ń ronú. Law or economic is a social science.
Understand? O lè wà kọ́ law nílùú òyìnbó yìí ní England, o understand, kó lọ fi law tó kọ́ bíbá lọ máa ṣiṣẹ́ Nàìjíríà. Ó tún gbọ́dọ̀ kọ́kọ́ lọ train Nàìjíríà náà, because it's a social science, and that is why tẹ́ fi máa rí olówó kan bí Elon Musk ṣe lówó tó ní Amẹ́ríkà yẹn, tó bá wá sí Nàìjíríà, tó bá ní problem, ó ní láti gba Anthony inú Nàìjíríà bẹ́ẹ̀ ni. Kò lè import lọ́ọ̀yà wá láti Amẹ́ríkà tàbí anywhere in the world. The same thing bí Dangote ṣe lówó, bó ṣe lówó tó lóhun nìyẹn, kò lè ní problem ní China kó wá import lọ́ọ̀yà láti Amẹ́ríkà tàbí láti Nàìjíríà wá sí China. He will need to get that attorney there. Síra mi ò rí àwọn olórí burúkú kan tó jí owó Nàìjíríà tí wọ́n rán ọmọ wọn pé kó wá kọ́ physics. Go all around the world and learn physics. That because that is the backbone of every science, physics and mathematics, for us to develop, for us to live our life. Ìtorí wọn ready láti mú owó yẹn kan fi rán àwọn ọmọ lọ sí Sudan àti Egypt láti lọ fi kọ́ ẹ̀sìn orí ibú tí ẹ̀ ń kọ́ yìí. And that's why olórí burúkú ní jẹ ní Sudan àti whatever yẹn, gbogbo tó dẹ̀ ń ṣẹlẹ̀ sí wọn yẹn náà ló máa ń ṣẹlẹ̀ sí wọn, torí gbogbo terrorism tó ń ṣẹlẹ̀ Nàìjíríà, ibẹ̀ ni wọ́n ti ń train, Sudan àti Egypt. Thank you very much. Ẹ kú ètò gan.
Ẹ ṣé. Ẹ ṣé gan sir, ẹ ṣé gan.
Ẹ ṣé gan.
Lasco, thank you very much, sir.
Yeah, thank you, thank you.
So Mr. Tayo Dada, ẹ lè tán mic.
Bàbá, ẹ kalẹ́ sà.
Yes, sir.
Ẹ jọ̀ọ́ sà, submission ti tèmi lálẹ́ yìí ní pé ms ní Quran yẹn, ẹ jọ̀ọ́, ṣé holy book ni àbí war book? Torí mo ti lọ ra Quran yẹn.
Kò ń ṣe Ok, ẹ máa pe kíní elédè Gẹ̀ẹ́sì.
Mo ti rà Translation. Mo ti lọ rà so ní translation.
Mo ń gbọ́ yín.
Ṣe bí mo ṣe ń kà, ó sú mi bí mo ṣe ń kà, torí wọ́n ló kò wà nínú ìwé yẹn.
Ìwé ogun ni.
Kọ̀tọ̀kọ̀tọ̀ Nonsense. Bí mo ṣe ń kà báyìí, ó ń sú mi. Wọ́n á ní báwo làwọn arábì ṣe ń kà kíní ìtorí Ọlọ́run? Ṣé ìwé gidi leléyìí báyìí torí Ọlọ́run? Kí leléyìí torí Ọlọ́run? Ẹ bá ṣe topic yẹn lọ́tọ̀. Ṣé ìwé mímọ́ ni ìwé yẹn? Níbo ni mímọ́ wà nínú ẹ̀? Káwọn afá ẹ̀kọ́ tẹ̀ wá sọ fún wa. Níbo ni holy wà nínú ìwé yẹn? Jọ̀ọ́, ẹni kọ́ wá sọ fún wa. Àwa wà ní comment section látàárọ̀. Kọ́ wá sọ fún wa.
Ọ̀rọ̀, ẹ ṣé gan. Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Thank you, sir.
Kò sí nǹkan tó ń jẹ́ holy inú Quran, wọ́n kàn package ẹ̀ ní ìwé àwọn agbésùmọ̀mí ni. So the holy name fún agbésùmọ̀mí, òun náà ni Islam. So torí pé ẹ̀sìn yẹn ti bà brain àwọn èèyàn jẹ́, ẹ̀sìn yẹn ti bà brain àwọn, bóyá nǹkan tó ń gbọ́ yìí ó shock wọn, ó jẹ́ tuntun sí wọn, so wọn ò tí ì kò bí ọpọlọ wọn ò tí ì gbé, capacity brain wọn ó sì kéré. So tó bá yá, ọpọlọ wọn sì máa jí. Àkànbí, ẹ káàbọ̀. Àkànbí, ṣe wà ń bẹ̀?
Ọmọ ms, ẹ̀ka.
Kó máa ẹgbẹ́ tún ti sun ọ.
Gbogbo lé o, òkè everybody.
Ẹ káàbọ̀.
Mi ìsún wọn fẹ́ wọlé ni orúkẹ. Ẹ kú ètò, mò ń bọ̀ náà.
Àwa nìyẹn. So user, ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín. User, ẹ gbóhùn sókè. Ok, Mr. Jibade, ẹ gbóhùn sókè. Ó dà pé user yẹn ò sí níbẹ̀.
Báwo ni nǹkan tẹ́nìkan tiẹ̀ fọwọ́ kọ, báwo ló ṣe máa jẹ́ holy? So ọ̀rọ̀ yẹn takò ọpọlọ. Ẹ gbóhùn sókè, bàbá Ajíbádé.
Yeah, ẹ kálẹ́ everyone, ẹ kúṣẹ́. Mo kàn like nǹkan tí Mr. Olasco sọ. It's an eye opener because one, most of us that were in Nigeria be are like ní exposure. But with the advent of technology, ó yẹ kí gbogbo wa náà ká máa try láti explore other mindsets. So, and the thing is, àti change culture, to change a mindset is very challenging, but kìíní tẹ̀ ń ṣe this crusade, ẹ ṣáà máa continue, it's working and it's opening other people's eyes. Ṣe get? Even my daughter, òun gbọ́ náà, she's a second year in university. Tí máa gbọ́, máa ń gbà, "Daddy, kí lẹ̀ ń gbọ́, kí lẹ̀ ń gbọ́ yìí?" And I'm slowly enlightening her about this as well. So for me, I was born into the religion, but mo jáde out of the country for a while. Actually, America don't be missing, but I came back to do my primary school and high school in Nigeria. Then after that, mo tún padà sọ́hùn.
While I was in Nigeria, when I went back, I had an eye opener of like, there's so many other religions. Mi ò tẹ́ mọ̀. There's so many other aspects of it. So I think I ní a open mind. And it's very challenging for everybody now. I want to were indoctrinated to open their minds. It's going to be challenging. But with this type of program and thorough explanation, irú tí Olasco ṣe ń sìn, bàbá yẹn, he really opened a lot of eyes. I believe with that kind of rhetoric, with coupled with content náà ṣe, it's going to definitely go a long way. So that's all. That, All right.
Ajíbádé.
Okay, I drop you.
Ẹ ṣé gan. Yeah.
All right.
Ah, ṣé kí àbọ̀tọ̀ lẹ́yìn tí mo drop ni? Ah, ok, ah, ṣé kí n ṣe ọ̀gbẹ́ni ijọ́ yẹn tún ni? Ọ̀gbẹ́ni Ọ̀gbẹ́ni 400 level tí ò mọ nǹkan kan yẹn.
Òun náà ni. Ìwà tí mò ń sọ fún tá à ń sọ the other day, MS baba tí wọ́n sọ wípé wọ́n rán Muhammadu sí àwọn èèyàn àti àwọn àlùjànnú. Àwọn béèrè lọ́wọ́ wọn pé àlùjànnú, àmì Muhammad àtàwọn àlùjànnú, àbí this same physical Muhammad tẹ́ sọ pé ó wáyé yẹ, òun náà ló tún lọ sí ìlú àwọn àlùjànnú tí wọ́n dẹ̀ lè sọ bí táwọn àlùjànnú ń gbé. So báwo wá ló ṣe, báwo ni a ṣe fẹ́ rí àrídájú pé lóòótọ́ lóòótọ́ o, Muhammadu ó jíṣẹ́ fáwọn àlùjànnú, àwọn àlùjànnú náà dẹ̀ ń kírun? Kí ni ẹ̀rí? Àbẹ́yìn náà kàn gbọ́ ẹ̀dẹ̀ gbà bẹ́ẹ̀.
One thing ni pé you must be a mad person to be a Muslim. Ẹ lè rí èèyàn gidi kan kó jẹ́ Islam. Nǹkan wọ́n ṣà kó, wọ́n kàn po wèrè pọ̀ fún wọn sínú Quran yẹn, wọ́n dẹ̀ believe ẹ̀. Adam ni first Muslim. Ah ah, sórí yín burú ni. Adam yìí o, òun kọ́ Islam kọ́ ló kọ́kọ́ wá ròyìn Adam náà, àwọn kan ti wá tẹ́lẹ̀ náà, kò ń ṣe Muslim. Ẹ Abraham náà Muslim ni, ẹ Jesus Christ náà kírun. Allah tẹ́ ń sọ yìí, Allah náà lọ́lọ́run níbo ń bẹ̀? Ok, nígbà tẹ́ ń sọ pé táwọn sọ pé Allah ló dá yàtọ̀ ọ̀run, tẹ́ wá sọ pé Allah yẹn lọ́lọ́run, táwọn Chinese náà ní nǹkan míì tó dá yàtọ̀ ọ̀run tó dẹ̀ yàtọ̀ sí Allah, ṣé ó ṣe tí wàá sọ pé Pangu táwọn Chinese yẹn náà ṣọ́lọ́run náà ni? Ẹ̀ sọ pé rárá, ó dà ṣọ́lọ́run pé méjì ẹ̀ nẹ́yọ kan ni. So èèyàn gbọ́dọ̀ ya wèrè kó tó lè ṣe Islam. Brain wọn ti bàjẹ́ because this is Arab culture. For you to be a Muslim, you must be an Arab. Gbogbo ohun àwọn nǹkan àwọn Lárúbáwá ló gbọ́dọ̀ gbàgbọ́. Àwa ọ̀dẹ̀ kì í ṣe Arab. Kíní yìí ó kéré náà, ó simple náà, yín èèyàn ẹ jí náà. Kò ń ṣe pé bóyá à ń gbẹ̀sìn jẹ́ bọ́ ẹ jí. Irọ́ ni Islam, irọ́ ni. Wọ́n kàn wá fi kó wa lómi ọbẹ̀ lọ́wọ́, fẹ́ fi gbalẹ̀ wa ni. Ẹ jí, àwọn Fúlàní ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ ni. Islam ò kì í ṣẹ̀sìn, ẹgbẹ́ òkùnkùn ni.
Ẹ kalẹ́ gbogbo lé o.
Ẹ káalẹ́ mà.
Sà, ẹ rọra sà, ẹ kú ètò sà. Ẹ mọ nǹkan tó tiẹ̀ fọ́ nísìmí ni wípé ọmọ mi ó ń gbọ́ o. Ṣé wàá rọ ọmọ mi yẹn is 7, 8 years old. Ó wá ní mummy mi, ṣe mọ̀ pé Quran yẹn pépà ni. Ó ní tó bá ti wá jábọ́, ọmọ máa ní ẹ ṣe astagfirullah, astagfirullah, astagfirullah. Pépà dẹ̀ ni wọ́n print ẹ̀ tí wọ́n ní ká máa kà. Ń pé ṣọlọ́run ló dá Quran? Ọmọ kékeré ni o. Gbogbo torí program yìí máa ń wà ń bẹ̀ gan-an, mo dẹ̀ máa ń dúró tì yín gan. Ṣe tí wàá rí bóyá wà yẹn, ṣe rí gbogbo àwọn èèyàn ẹni tẹ́ bá ṣì wọ́n máa ń sọ̀rọ̀ pé tá a bá ju àdálẹ̀ ń gbagba, ibi pẹlẹbẹ ló máa múlẹ̀. Àwọn kan wọ́n ti ya wèrè sí díẹ̀ pátápátápátá tó yẹ pé kò sí nǹkan tẹ́ fẹ́ sọ fún wọn, wọn ò ní gbọ́. Ẹnìkan sọ̀rọ̀ lọ́jọ́ kan sọ ní ẹ̀ tẹ́ bá ń sọ̀rọ̀ àwọn Ìjẹ̀bú, ṣé Ìjẹ̀bú pẹ̀lú ẹni tó ní ẹ̀sìn láyé? Alágẹmọ ni wọn, olórìṣà ni wọn, confam ni. Ìjẹ̀bú wo ló fẹ́ jáde tó máa ní bóun ṣe wà yìí o, kò sí ṣẹ̀ṣẹ̀ ńlé òun o, kò sí kinní kan nílé òun o? Ṣe rí Ọlọ́run àjọ gbọ́, àmọ́ àá sì máa sọ tiwa, ẹ̀yin náà dẹ̀ sì continue ohun ètò yín, ẹ̀ sì máa ṣe. Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe sà.
Àṣẹ o. Ọmọ yín yẹn smart nìyẹn o, because ọmọ yẹn mọ̀ yìí pé kíní irọ́ ni kíní ìlànà.
Ẹ mọ ẹ Mọ ṣe rí program yìí, mo máa ń gbọ́ bó ṣe wá wà lẹ́gbẹ̀ẹ́ mi, ṣe wá ní mummy mi, ọmọ sọ pé tó bá ti jábọ̀, ẹ máa ṣe astagfirullah, astagfirullah, astagfirullah. Pépà dẹ̀ ni, pépà ni tó ń print ẹ̀ báyìí tó wá ń kó fún wa. Astagfirullah yẹn, kí ni nǹkan tó wà ní? Ọmọ kékeré sì ni o, kẹ máa gbọ́ nǹkan tó ti ń sọ. Torí ẹ̀ mo ṣe gòkè pé ẹ̀rí yẹn gan pa mí wọlé ni mo ṣe send request.
Wọ́n ti ń kó Wọ́n ti ń kó ẹ̀rù sáwọn ọmọ yẹn láyà bó ṣe ṣe fáwọn everybody láti kékeré. Ah, Kúránì ẹ má tẹ mọ́lẹ̀, tó bá tẹ mọ́lẹ̀ ẹsẹ̀ máa wú, tó bá jókòó lé ìdí ẹ máa wú, tó bá ń ṣe nǹkan oṣù má dì í mú. Irọ́ lásán ni gbogbo ẹ̀, irọ́ lásán, òfútù fẹ́ẹ̀tẹ̀. Kúránì ò lè ṣe nǹkan kan. So ẹ ṣé gan mà, ẹ ṣé gan. Òye tó ń pariwo "take me up", àti take it up like over 17 times.
So fun flow, ẹ gbóhùn sókè, ẹ̀tàn mic.
Naam, ẹ kàlẹ́ sà.
Wèrè tó ń pariwo take me up láti take it up over
Ẹ kálẹ́ sà.
Ẹ ká Ẹ mú ìṣe àáfà oníkéwú.
17 times. So fun flow, ṣé ẹ ti lọ Ṣé ẹ ti lọ ṣe research the last time tẹ wá?
Ẹ kálẹ́ sà. Naam, pẹ̀lú èwo nìyẹn?
Ah, mo rántí dáadáa pé the last time tẹ wá, kí tẹ̀ lásán náà àfún yín lẹ̀, ó yà pé ọ̀rọ̀ first Muslim náà la bí yín tí ẹ ò rí nǹkan sọ. Ó dà pé yín náà wà náà tó sọ pé Adam Muslim ni náà.
Gidi ẹni.
Àbí?
Ẹ ṣe bí mo padà wá lálẹ́ sẹ́yìn ti sùn ni.
Ẹ padà wá kẹ̀. Ìgbà tí wàá padà wá, kí wá ní ibo lẹ wá yanjú ẹ̀ sí?
Mo padà. Gbà tí mo padà wá lálẹ́, ọ̀rọ̀ mi náà padà ń bá lọ náà.
Ṣé ẹ ti mọ̀ pé Adam kì í ṣe Muslim báyìí?
Ó padà wọ́n, ṣùgbọ́n topic ẹ sọ yẹn kọ́ náà sọ mọ́ o, ọ̀tọ̀ ní nǹkan míì tó bá lẹ̀ o.
Ok, ṣé ẹ ti mọ̀ pé Adam kì í ṣe Muslim báyìí? Ṣé lè bẹ̀rẹ̀ tí ìlú bẹ́ẹ̀ mọ́?
Ẹja kò lérè yín, ẹja máa bọ́rọ̀ mi lọ.
Ṣé ẹ ti gbà pé Adam kì í ṣe Muslim báyìí? Ìbò ní ti wá.
Ah, kò ní ìdí, ẹja máa bọ́rọ̀ mi lọ.
No, ẹ mọ̀ pé ọ̀rọ̀ tá à ń fà lọ́ngbà yẹn náà ni pé ṣìgìdì ni Allah. So ẹ gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ àwọn nǹkan kan wà, àwọn little little things kan wà tẹ́ gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀. Tẹ́ ẹ bá ti kọ́kọ́ mọ̀ àwọn nǹkan yẹn.
Ẹ mọ̀ pé
Ṣé ní
Ẹ mọ̀ pé àwọn oní tí mo wá yìí bá yá gbé o. Ogun ṣe mo kàn fẹ́ béèrè question náà ni. Ẹ mọ̀ pé bí ẹ̀kẹ́ ẹ̀yin náà lè sọ pé ẹ fẹ́ máa lecture wa. Síbẹ̀ ni sà.
Kí lẹ rí?
Mo rò pé ṣèbí bí yìí tó wà fún náà ni pé kẹ́ máa lecture wa.
Ẹ ẹgbẹ́ ẹ̀dá gbọ́dọ̀ a máa ń fìdí òdodo múlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa power tap, ẹ̀yin èèyàn wa. A máa ń fìdí òdodo múlẹ̀. Àwọn nǹkan kan wà tẹ́ gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀.
Thank you, sir.
Ẹ mọ̀ pé ọjọ́ ìmọ̀ dáadáa, ẹ ṣe sùúrù, ẹ sọ pé ọmọ 400 level ni yín.
Ẹ jẹ́ n sọ.
Àwa bí
Ìkejì mi ní 400, ìkejì mi ní 400 level.
Ok, level wo lẹ́yìn wà?
Mo ti parí.
Ẹ̀hẹ̀n. Irú ẹ̀yin sìn tó túmọ̀ sí pé graduate.
Bàbá ẹ béèrè course tí wọ́n ní.
Ẹ gbọ́, kí ni course lọ ti yín náà?
Mass comm lèmi.
Ok, mass comm. Ẹ̀hẹ̀n, irú ẹ̀yin tẹ́ jẹ́ mass comm sí, ó yẹ kẹ́ ẹ lè gbóńtọ́, kẹ́ ẹ lè sọ̀rọ̀ dáadáa, ṣe get, kẹ́ ẹ lè good dáadáa nínú research. Now, nínú Judaism, Christianity àti Islam, èwo ló kọ́kọ́ dé?
Yẹ́ra sẹ́yìn lẹ́fẹ̀ẹ́ bí mi ní àbí mi fẹ́ béèrè sá.
Ah, ó sì níbi tá à ń lọ. Àwọn nǹkan kan wà tẹ́ gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀. Problem tẹ́yin mùsùlùmí ní ni wípé little little things ẹ ò mọ̀.
Yes, ẹ jẹ́ sọ statement ẹyọ kan, ẹ jẹ́ sọ statement ẹyọ kan. Mo pẹ́, ẹ dákun, tí a bá ti ń sọ, ẹ dákun, tí a bá ti ń bá yín sọ̀rọ̀, mo fọlọ́ ń bẹ̀ yín. Ẹ má mọ̀ sọ pé bóyá ẹ mọ̀ yà lọ bòmí. Ẹ já sọ̀rọ̀ straight forward, straight forward lọ́bi tó ẹ má yà sọ́dọ̀ mùsùlùmí kan, mùsùlùmí sì kíní kan. Ẹ sọ̀rọ̀ straight forward, ẹ sọ tiyín. So ẹ má yà sọ́dọ̀ ọ̀nà bòmí kankan, time ń lọ.
Mùsùlùmí ni yín.
Ẹ so ẹ má yà, ẹ má sọ̀rọ̀ straight forward yín lọ, ẹ dákun.
Ẹ kí n kọ́ èmi àti yín báyìí, little little things tó yẹ kẹ́ ẹ mọ̀, ẹ gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀. Tí ẹ bá ti mọ àwọn nǹkan yẹn, ó máa help yín, ó dẹ̀ máa jẹ́ kẹ́ ẹ mọ òdodo. Nǹkan tá à ń ṣe láti ṣí yín níyè, láti là yín lójú. So àwọn little little things yẹn, tẹ́ ẹ bá ti mọ̀, ó máa ṣí yín níyè. Ẹ gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ pé Quran irọ́ lásán ni. Kílẹ̀ ẹ̀dẹ̀ làwọn nǹkan tó máa jẹ́ kẹ́ ẹ mọ̀ pé Quran irọ́ lásán ni. Inú ẹ̀ náà làwọn ìbéèrè tí mò ń béèrè yẹn. Nínú Judaism, Christianity àti Islam, èwo ló kọ́kọ́ dé? Ó yá, ó yá, ó yá.
Ìmọ̀ o.
Ok, Judaism.
Ẹ lè sọ fún mi náà.
Ó yá, mo ti ń sọ fún yín báyìí, má worry. Judaism ló kọ́kọ́ dé, lẹ́yìn ìyẹn ló kan Christianity, lẹ́yìn ìyẹn ló fẹ́ wá kan Islam. Ṣé ẹ wá rí
Ok, ẹ ní sùúrù.
Ok.
Àwọn Judaism wọn, àwọn ta ní sí ń gbà wọn?
Ìran àwọn Júù ni, ìran àwọn Júù, ṣe máa wọn Júù.
Ẹ àwọn táwọn ní ṣe nísìn.
Àwọn Júù náà ló sì ń ṣe nǹkan wọ́n sìn. Àwọn Júù ò kì í ṣe Muslim.
Ok.
Ó ti yé yín? So àwọn Júù yẹn, wọn kì í ṣe Muslim. Àwọn Júù yẹn dẹ̀ ni wọ́n mú report Adam, àwọn náà mú wá. Tó ti yé yín báyẹn? Tó túmọ̀ sí pé Adam ó belong sí àwọn Júù, kò kì í ṣe Muslim. Tó ti yé yín báyẹn?
Bẹ́ẹ̀ni.
Yeah. Ẹhẹ́n. So now, Adam kò kí ń ṣe Muslim títí dórí Jesus Christ ni ó gba àwọn yẹn, títí mo rí Abraham, kò kí ń ṣe Muslim o. So gbogbo Ìwé tẹ́ ẹ kà, gbogbo ìtàn tẹ́ ẹ kà nù Quran wípé Muslim ni kíní kan, Muslim, irọ́ ni gbogbo yẹn. So tá a bá tẹ́ ẹ bá ti kọ́kọ́
Yes sir, ṣé mo lè sọ̀rọ̀? Ṣé mo lè sọ̀rọ̀?
Ó kẹ́ ẹ sọ̀rọ̀.
Ẹ dákun, mo fẹ́ ẹ̀rí tó mú wá yí pé Ádámù yẹn ṣe Muslim, ìwé ẹ̀rí rẹ̀. Ẹ dákun, ẹ̀rí lásán ni mo fẹ́ rí.
Ìwé nǹkan tí mò ń bá yín sọ yẹ, àwọn nǹkan yóò tí ì nídìí ìwé font flow. These are history ìdájọ́ ń sọ
Yes sir, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù sir, ẹni sùúrù sir. Ẹ mọ̀ pé tí ẹ bá béèrè question lọ́wọ́ tiwa náà, ẹ mọ̀ sọ pé ká mú proof wá. So ẹ̀yin náà nídìí láti mú proof wá kí mi náà kó lè sọ kalẹ̀ sí mi lọ.
Ẹ kì í fún yín proof.
Ẹ kó lè sọ kalẹ̀ sí mi lọ́kàn pé ẹ̀hẹ̀n lóòótọ́ ni.
So tẹ́ bá kọ́ wo orí òkè yìí, ẹ rí pé out of the three Abrahamic religion, ẹ rí pé Judaism ni ó kọ́kọ́ wá, òun ni first religion. Ṣé ẹ ti rí àbẹ́ rí?
Ẹ.
Ṣé ẹ ti Alright, ẹ wojú screen, ṣé ẹ ti rí? Ṣé ẹ wà ń bẹ̀, font flow?
Mo ń wò ó, mo wà ń bẹ̀.
Alright, according to Judaism, the first human were Adam and Eve. So according, ẹ ti rí pé Judaism yẹn, òun ló kọ́kọ́ gbé, ló kọ́kọ́ sọ nípa Adam àti Eve. Àwọn náà gbé concept yẹn wá.
Yes sir, ìwé ẹgẹ ni kẹ́ bá wa kà.
Kí ló ń ṣe àwọn ẹni yìí báyìí? Kí ló ń ṣe àwọn ẹni? Tẹ́ bá pé ìwé lẹ fẹ́ kà, ẹ lọ ka ìwé àwọn Jew tàbí kẹ́ ẹ lọ ka ìwé, kẹ́ ẹ lọ ka Bíbélì now. At least Bible came before is, I mean, Christianity came before Islam.
Yes sir, ìwé lẹ Proof lẹ sọ pé ẹ fẹ́ gbé jáde fún mi already.
Ah, ṣe ti rí, ṣe ẹ̀yin yẹn ṣe rí báyìí pé lórí burúkú làwọn tó ń ṣe Islam yìí sẹ́ ẹ̀? Islam yìí ó ti kọ́ ọpọlọ àwọn èèyàn lọ. Ah, mo fún ẹ ní proof eléyìí, ó ní proof yìí, ó ní ìwé gangan ló fẹ́, ìwé èyí tó wọ́n kọ sínú ìwé. Ẹ lọ wájẹ, lọ wáwèé. Tó bá ti rí ìwé yẹn, wá wá wò pé ṣé nǹkan tí mo gbé jáde yìí ṣó yàtọ̀ sí nǹkan tó wà nínú ìwé. Ẹ̀yin people yìí, ẹ níṣòro o. Ah, ah, ẹ níṣòro. Come on, Islam yìí ń ṣẹ̀sìn àgbákò ni. Wọ́n máa he is not intelligent. Bẹ́ẹ̀ ni, kò ní sense rárá, kò ní sense rárá at all.
Ṣé fun flow Islamic study àti mass
Ẹ kú ètò, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ kú ètò.
Kò yàtọ̀.
Àwọn méjì báyìí ni wọn ṣiṣẹ́.
Wèrè ìkan làwọn méjèèjì.
Ah, tọ.
Ẹ kú ètò sá.
Ẹ káàbọ̀ bàbá bàbá.
Ẹ káalẹ́ sà. Ẹ sà, ṣé
À ń gbọ́ yín, ẹ lè.
Ta ló ń sọ̀rọ̀? Ẹ tán mic, Mr. Mukaila. Mr. Mukaila, ẹ tán mic yín, à ń gbọ́ yín, à gbọ́ yín mọ́.
Ṣé ń gbọ́ mi sà?
Ok, ọmọọba ló ń sọ̀rọ̀, à ń gbọ́ yín, alright.
Ẹ ẹ̀gbọ́n mi, kò ní bàjẹ́, ẹ kú ètò. Ẹ ṣe rí nígbà táwọn ń lọ sílé kéwú, gbà táwọn ayé kéré gbà yẹn, tá à ń lọ sílé kéwú, wọ́n máa ń sọ fún wa lé kéwú gbà yẹn pé kéèyàn rọra ka Kùránì, pé ó níbi kan tó máa kà. Ṣé ń gbọ́ mi? Tó yẹ pé tó bá kà, ó lè yí ẹ lórí. Gbogbo àwọn nǹkan tẹ́ ń bá wa gbé jáde yìí náà fẹ́ jẹ́ ká rí ń gbà yẹn. Ó ti yé yín nǹkan tí ń sọ? Torí ngbà yẹn, ọmọ Kétu lèmi. Ó ní bàbá kan tó máa ń pè ní bàbá ń ṣe olówó dùn ni. Bàbá yẹn ńgbà ilé kéwẹ̀ la lọ ní gbogbo time tá à ń sọ, bóyá bíi 96, 90 kìíní kan ṣá. Bàbá yẹn kan máa dédé ya wèrè ní bóyá bíi ó lè ṣe bóyá bíi ẹ̀ẹ̀mejì lọ́dún àbẹ́ẹ̀kan lọ́dún.
Ó ti akọ̀dédé tú rẹ̀ sí òní orí dẹ́kìn yẹn tó kàn ó máa mọ́bẹ̀ dáńtá bẹ̀rẹ̀ sí ní ṣe yamayama, ṣe gbogbo ẹ̀. Àwọn afáàyè máa ń sọ fún wa pé ẹ̀rí nǹkan tá à ń sọ pé bàbá ti lọ ka nǹkan tí ò yẹ kó kà nínú Kùránì ní kíní yẹn ṣe máa ń jẹ lórí bàbá yẹn ní gbogbo ìgbà yẹn. So gbogbo nǹkan tẹ́ ń tú jáde yìí, gbogbo àwọn nǹkan tá à ń fà rádaràda yìí tó ń fẹ́ yẹ ká mọ̀ nìyẹn. So ó ní gbogbo nǹkan tó ń ta wọn lára, tó ń fi ń bínú, tó ń ṣe rádaràda tó ń ṣe yìí. Ó ti yé nǹkan tí mo sọ. Ẹ wá wò ó pé ìwọ tó bá kọ́ ṣèkà kó ń dùn yàn, àbí báwo ni wọ́n máa ń pè? Ẹ wo orú àwọn tó ti bọ́ àwọn bàbá bàbá tiwa, ẹ wo tó ń ṣe pọ̀ tó. Oyè yín, ẹ̀yin mélòó lẹ wà ń bí tẹ́ ti ba ojú àwọn àfáà yẹn jẹ́? Ọdún mélòó lẹ tí ì ṣe? Ẹ wo bàbá Ajá ní Bello, gbogbo àwọn tó ti lọ, tó ti kú, àwọn bàbá dáadáa tó ní kú re. Ó ti yé yín nǹkan tí ń sọ, ẹ̀gbọ́n. Ẹ wo nǹkan tó ń ṣe. So adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àdẹ̀dúpẹ́ lọ́wọ́ yín, kò ní bàjẹ́ o. Lágbọ́dọ̀ lọ, gbogbo àwọn tó wà nínú gbèkùn yẹn, Ọlọ́run àbá yọ wọn kó mbẹ tọ́lá àti kúrò mbẹ over 25 years, àdẹ̀dúpẹ́. Ó dàbí ọ̀rọ̀ tẹ́gbọ́n yẹn náà sọ náà ni pé mo forí balẹ̀, pé mo kírun, ó ti pẹ́ gidi gan. Mo dẹ̀ dúpẹ́, à ń jẹ, à ń mu, akọ́lé, ara mọ́tò, àbímọ, afẹ́yàwó. So mo mọ pé ó dìgbà tó bá tó kírun, wọ́n tó fẹ́ lọ sálùjọ náà tó ń kúrọ́ fún ẹ, máa lọ. Ṣèbí àlùjọ náà ni wọ́n fẹ́ lọ, máa lọ bẹ̀ kó fi ajá wọn mú ẹ àbí kó fi ajẹ́ra inú ayé. So kò ní bàjẹ́, ìwọ̀n mi. Ẹ kú ètò, mo kàn ní kí náà ni.
Ẹ ṣé gan, ẹ ṣé gan. Mr. Abiodun sọ pé kí n bá ọ̀bọ yẹn kọ sínú sheet of paper nǹkan tí mo gbé jáde, kí n bá kọ ṣe bó fẹ́ kànú ìwé ni òótọ́ dẹ̀ ni mi bá ti bá kọ sínú sheet of paper pé Adam o, according to Judaism o, Adam and Eve ni first person. So Islam, irọ́ ló pa, ó copy ni. Everything nípa Islam, copy, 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 copy.